Ọmọ àlè Yorùbá ní Sunday Ìgbòho. Ọba Aláàfin Ọ̀yọ́ ló sọ bẹ́ẹ̀ níwájú Sẹ́ríkì àwọn Fúlàní, ṣùgbọ́n ìròyìn kúmọkùmọ ló sọ bẹ́ẹ̀ o. Ẹ̀ka alẹ́ ìròyìn kúmọkùmọ ló ń dé sí etí ìwòran yín láti iléeṣẹ́ Ojúkòkòrò Evangelical Ministry, orí òkè Kòmátà. Gẹ́gẹ́ ní 15 minutes to 12:30 lù níwájú ọba Olúbàdàn. Ẹni ọ̀wọ̀ Irọ́lábí ni oníròyìn yín, yánkan bí ọgbẹ́ Ògúnléjà wúdẹ̀ aláṣejù bàbá jẹ́nrọ́lá tí fi ẹsẹ̀ méjèèjì ta ajá nípa ẹ̀ wá wá nǹkan bù sórí láti gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Gbàù lójú ọ̀tá tó ń wò mí tẹ̀gbin tẹ̀gbin. Ọba Olóyè Sùlù Gàmbàrí ti ìlú Ìlọrin ló sọ wípé ó yẹ kí ẹni gbogbo kí ó yọ owó aró, ṣùgbọ́n kò yẹ àtọ̀ọ́lé Sunday Ìgbòho. Aláàfin Ọ̀yọ́ fi ìbínú sọ̀rọ̀ ní iwájú ilé Awólọ́wọ̀ pé ohun tí kò bá mú kí Ọmọyẹlé Sowore jẹun nínú àhámọ́ Kùjé Prison fún odidi oṣù 3, kò yẹ kí Sunday Ìgbòho ra wàrà àwọn Fúlàní jẹ ní ọjọ́ kejì tí ó ti ogun Ìgàngán dé. Òótọ́ nìyẹn o. Ẹ bàbá wa Sunday Ìgbòho, ojú alákànfin sọrí ẹ tún lọ ń ra wàrà jẹ lójú ọ̀nà. Ìròyìn kúmọkùmọ náà ni ẹ̀ ń gbọ́, ẹ má ṣe hàhà mọ́. Ààrẹ Ọ̀nà Kakanfò Bíbá Gani Adams wọ́n fi ìbínú sọ wípé níwọ̀n ìgbà tí Sunday Ìgbòho ti gbéná wojú Sẹ́ríkì ọba àwọn Fúlàní láì sọ fún ọba Oníbà Ẹkùn Kingdom Ọjọ́, ó wípé ọba Rilwan Akíọlù, Ọọ̀ni of Ifẹ̀, Àtáọ̀jà of Òṣogbo, Oníbìíní of Benin kò gbọ́dọ̀ jẹ ògúnfe àwọn Fúlàní mọ́ títí tí àwọn ìjọba yóò fi jáwọ́ irọ́ pípa tí wọ́n pa mọ́ Ọmọyẹlé Sowore ní ojoojúmọ́. Ìròyìn kúmọkùmọ ni ẹ̀ ń gbọ́, you are on your own. Ìbínú ọ̀rọ̀ yìí ló mú kí Gómìnà Ṣèyí Mákindé àti dádì Ṣèyí Mákindé, Sẹ́ríkì àwọn Fúlàní náà sọ di mímọ̀ fún Sunday Ìgbòho pẹ̀lú ìbínú pé kí eku ilé gbọ́ kí ó sọ fún ti oko, kí àdán gbọ́ kí ó lọ rò fún òbẹ̀. Wọ́n wí pé àṣẹ ni, kì í ṣe àbá. Sunday Ìgbòho májàsọ́lá olórí le koko bíi ọ̀tá ọ̀bẹ nìkan jà fọwọ́gún gbogbo ayé lójú, kò gbọ́dọ̀ jẹ ẹran màálùú mọ́, kò gbọ́dọ̀ fi òwò màálùú ṣe oògùn àfọ̀ṣẹ, bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ lo ìtọ̀ màálùú fún àgbo jẹ̀dí tàbí ìdákọ́lẹ̀ ọkùnrin títí tí Sẹ́ríkì àwọn Fúlàní yóò fi dákẹ́ ẹkún àbòsí tí wọ́n ń sun. Báwa ga Ọlọ́run má jẹ́ arógun. Kí Sunday Ìgbòho má tún jẹ màálùú mọ́, kí ló wá fẹ́ máa jẹ? Ọlọ́run bá wa ṣẹ́gun wàhálà tó wà nílẹ̀ Yorùbá yìí o. Pẹ̀lú ẹ̀ náà, Yorùbá Nation la fẹ́. Ìròyìn kúmọkùmọ náà ni ẹ̀ ń gbọ́. Tó ó wù ní kápá ajá ní Mushin, àwọn Kàlàbá ni kò jẹ́, a kò nítorí àwíjàre ká bẹ́ ọba lórí. Dr. Ayọ̀ Ìlúyẹmí ní Ìbàdàn ló kọ ìròyìn fún wa. Màmá Ìwà ló bá wa táìpù ẹ̀. Màmá wa Ẹfúnṣetán Aníwúrà ló gba ohùn sílẹ̀. Èmi ọmọ yín irúnjà afirúnṣó ìlẹ̀kẹ̀já tòun tòun pioneer fún ìròyìn kúmọkùmọ náà ló kà á fluently sí etí ìwòran yín. Gbogbo wa ní kí ẹ mú o. Tó ó dá ń pápá, ó rọ̀ ní dẹ̀dẹ̀, kó tó délẹ̀ ó so gbàdó, ìyókù tún di ní ọjọ́ 7. Imú yín ní kí ẹ máa fi mí.